Rọ́bù Màláíkà wa ruhi. Assalamu alaikum. Alaika ya ruka ya hil, alaika malikata ya hil, alaika ya koiko ya hil, alaika ya kashifa ya hil. Atan wa salamu. Mo kí Ọlọ́run, ọba tí ó ṣètò gbogbo nǹkan bó ti ṣe wù àti bó ti ṣe fẹ́. Mo fi kíkí Ọlọ́run, mo fi kí àwọn ẹ̀mí mímọ́ mẹ́rẹ̀ẹ̀rin, the four cardinal angel tó dógún mẹ́rin àgbáńlá ayé mú. Ṣùgbọ́n Kudusu Rọ́bù Màláíkà wa ruhi. Bákan náà ni mo kí Olúwa mi Ruhul Akbar, ẹ̀mí àgbà Abọ́ládé Salahuddin Adágúnjà, Allahu la ilaha Allahu jalla jalalu adamallahu hayatahu. Bákan náà ni mo kí ọ̀gá mi Sayyidi Ibnu Kẹ́wọ́lá ọmọ Kẹ́yẹmí àfisọ́fẹ́lá, kí àwọn ẹ̀mí mímọ́ kí wọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Mo kí gbogbo ẹ̀yin die advance orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé àti gbogbo ẹ̀yin students lightoflifespiritual.com. Mo kí gbogbo wa pátápátá, home and abroad, gbogbo ibikíbi tá a wà, mo kí wa o. Ohun tí mo fẹ́ kí a gbéyẹ̀wò lónìí láti sọ̀rọ̀ lé lórí lónìí, òun náà ni oṣù kẹjọ, August, eléyìí tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rí bí oṣù kẹjọ yìí, ohun tí mo sọ nípa oṣù keje ta ni yóò máa ṣẹlẹ̀ nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú, ọ̀pọ̀lọpọ̀ relationship máa dàrú nǹkan kan. Gbogbo àwọn tí wọ́n bá ń lo oògùn, tí wọ́n ń ṣe kíní sọ́wọ́ nǹkan kan, oríṣiríṣi nǹkan ní ó ṣẹlẹ̀. Ẹni tó ń ṣègbà, tó ń ṣàwo, tó ṣàbùrú, àṣírí máa tú tí kò bá ṣọ́ra. Ẹ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ló ṣe máa máa ṣẹlẹ̀, torí wípé lóòótọ́ láti parí oṣù keje, àmọ́ ràbàràbà rẹ̀ ó sì máa wà ní ilẹ̀. Ṣé wàá rí oṣù kẹjọ eléyìí tí a wà nínú ẹ̀ yìí, ó túmọ̀ sí pé honourable number ó ní a máa ń pè oṣù kẹjọ, ìkan kẹjọ, honourable number òun la máa ń pè. Ó túmọ̀ sí wípé karma, a máa gba karma dáadáa tá a ṣe, á gbà nínú oṣù yìí. Èyí tó sì tún jẹ́ ìdákejì rẹ̀ náà, oníkálukú máa gbà nínú oṣù yìí. Pàápàá jùlọ gbogbo àwọn tó já sí wípé ohun tí wọ́n ń vibrate náà ni nǹkan tí oṣù yìí ń sọ, tí wọ́n ń vibrate eight. Ẹ̀rí bí àwọn eléyìí gangan ló máa kojú jù, nítorí wípé òǹkà kẹjọ yìí, àwọn àgbà, àwọn ni wọ́n ní. So èèyàn wa máa ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Àti ìwọ tó jẹ́ pé o vibrate eight, àti ìwọ tó ń vibrate eight, o gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kó o ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó o bá lè rí ọ̀nà lọ, nítorí wípé àwọn tí wọ́n ń pè fún ọ lẹ́ni bú ni, tí wọ́n pè fún ọ lẹ́ni bú bí wọ́n ṣe sọ fún ẹ yẹn, àbẹ́ẹ̀kọ́ lórí o. Àwọn ni wọ́n wà ní in charge karma. Yeah. Àwọn ni wọ́n wà ní in charge karma. Àwọn náà dẹ̀ ni wọ́n tún ní oṣù tá a wà nú ẹ̀. Sórí wípé nǹkan ju nǹkan lọ, bó ṣe jẹ́ nìyẹn. Torí ìdí eléyìí, a gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ ní ìfarabalẹ̀, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Irú àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ń gba contract, àwọn tí wọ́n máa ń bá yàn build ilé nǹkan kan, wọ́n máa rọ́wọ́ mú lóṣù yìí. Wọ́n máa rọ́wọ́ mú lóṣù yìí, nítorí wípé universe wọ́n máa dá dáadáa padà fún gbogbo ẹni tó ṣe dáadáa. Ṣé ẹ gbọ́ Yorùbá yẹn yé? Universe wọ́n máa dá dáadáa padà fún ẹni tó ṣe dáadáa nínú oṣù yìí. Torí ìdí eléyìí, oṣù kẹjọ yìí, ẹ gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo wa pátápátá òun ló bá wí. A gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin. Ẹ ọ gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́pẹ̀lẹ́ la gbọ́dọ̀ ṣe nínú oṣù tá a wà yìí. Bákan náà ni mo fi àkókò yìí, mo fi kí olúwa mi, ọ̀gá mi, Professor Keunla, wípé a kú oríire náà, ti Golden Star Award tí wọ́n fún olúwa mi ní Man of Clergy of the Year, Man of Clergy Of the year tí wọ́n fún olúwa mi. Award yẹn oríṣi méjì ni, kì í ṣe ẹyọ kan. Wọ́n tún fún wọn l'award kan náà again. So àwọn kíní láti Ghana, àwọn náà tó fún wọn l'award. Award yẹn pé mẹ́ta. Ẹ̀rí nínú oṣù keje eléyìí tá a lò tán yẹn, nínú oṣù keje eléyìí tá a lò tán, òun náà ni wọ́n fún ọ̀gá mi, olúwa mi, Professor Kéwúnlá, tí wọ́n fi oyè yìí tí wọ́n fi dá wọn lọ́lá. Kábíyèsí o, olúwa mi. More are still coming, torí wípé ẹ kú iṣẹ́ gan. Iṣẹ́ tẹ́ ẹ ṣe lórí wa, ẹ rí, òun náà ni wọ́n ní erin ẹ̀fọn kọ́mẹ̀ ó fọn láyé ìjọ ni bàbá ntẹ́ ẹ̀kọ́ wa náà ni pé erin máa ń fọn, ọmọ rẹ̀ náà tó máa fọn ni, ọmọ rẹ̀ wà máa lo ọlá. Àwọn èèyàn wà máa wò pé ohun tó mọ́ ọmọ tó máa fi ń lorú ọlá báyìí, á jẹ́ pé bàbá rẹ̀ àkíkà ohun tó lọ́lá jùlọ. Bẹ́ẹ̀ náà, nítorí pé ẹ̀yin náà lẹ́kọ́ wa, àwa náà la tún ti ń kọ́ yẹn, táwa náà tó ti ní títí wa, tí a sì tún wà lábẹ́ yín títí láéláé, tá a tún kẹ́kọ̀ọ́ lọ, nítorí pé ẹ̀kọ́ spiritual ó lọ súwa ni. Àdúpẹ́, update dẹ̀ ń wá ní gbogbo ìgbà lójoojúmọ́. Mo kí yín o, kábíyèsí, ẹ ṣeun gan. Torí ìdí eléyìí, oṣù kẹjọ yìí, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, gbogbo wa. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ò ní kó o ṣe o. Ìwọ tó o bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tó o bá ń ṣe gìrìgìrì gàràgàrà, ìwọ náà wàá ríra rẹ o, wàá ríra rẹ. Pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń fi àwọn alálẹ̀, tẹ́ ẹ máa ń fi wọ́n ṣeré, tẹ́ ẹ máa ń fẹnu sọ nǹkan tí ò dáa sáwọn onílẹ̀ nínú oṣù yìí, ẹ máa gba wòtòwòtò bí àṣà tẹ́ ẹ máa ń dá. Ẹ máa gba wòtòwòtò, àyàfi tẹ́ bá tètè lọ ṣàtúnṣe. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń ṣe eré orí ìtàgé tilẹ̀ Yorùbá, tẹ́ ẹ wà lórí ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ dẹ̀ tún tí ẹ ṣàpọ́nlé àwọn alálẹ̀, tẹ́ ẹ ṣàpọ́nlé wọn. Ọ̀nà tẹ́ ẹ fi ṣàpọ́nlé wọn, òun náà ni pé ẹ̀ ń ṣe fíìmù. Ẹ rí i pé olúwa mi ti sọ, Professor Kéwúnlá, kí n tó wá tún tu fún yín. Ẹ̀ ń ṣe fíìmù, wọ́n ti sọ̀rọ̀ yìí nísìnyí, ó mà ti lé ní, ó ti lé lọ́dún 2 yà, àmọ́ ẹ sì wọ́n gbọ́ ńgbà náà. Ẹ̀ ń ṣe fíìmù, ẹ máa ṣe fíìmù olè. Kò sí ní tó ń jẹ́ olè nílẹ̀ Yorùbá o, kò sí ní tó ń jólè. Ìgbà tí wọ́n kó àwọn ìkókúkó tí wọ́n kó wọn wọlé, òun ló lè dé o. Kò sí ní tó ń jólè nílẹ̀ Yorùbá. Ibi tó bá fi nǹkan rẹ̀ sí, ibẹ̀ lọ́ọ́ bá. Àkọ́kọ́ nù. Ìkejì, òun náà wà tó ní wípé ẹ̀ ń ṣe eré orí ìtàgé fíìmù, ẹ ní ẹnìkan ó rẹ̀ àbí nǹkan kan ń ṣe àbí kinní kan, wọ́n wá gbé lọ sọ́dọ̀ onífá, babaláwo, babaláwo ò rí ṣe, oníṣègùn wọn ò rí ṣe, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé lọ sọ́dọ̀ àáfàá tàbí wòlíì, àwọn yẹn ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rí ṣe. Ẹ̀ ń yẹ̀yẹ́ ilẹ̀ tẹ́ẹ̀tẹ̀ nìyẹn. Wọ́n ẹ ṣe bẹ́ẹ̀, wọ́n ẹ ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ kọ́. Tẹ́ ẹ bá fẹ́ ṣeré orí ìtàgé èyí tó lọ pẹ̀lú ìlànà ti Islam, ẹ ṣe látòkè délẹ̀. Eléyìí o, àfipọ́n Islam lẹ̀, kò sáburú ńbẹ̀. Eléyìí o, a ṣe ní ìlànà ti Kírísítẹ́nì látòkè délẹ̀, àfipọ́n Kírísítẹ́nì lẹ̀, kò sáburú ńbẹ̀. Eléyìí o, ti tiwantiwa tilẹ̀ Yorùbá ni o, a ṣe láti ilẹ̀ títí tó fi dópin, kò sáburú ńbẹ̀. Ẹ má dàpọ̀ mọ́ra wọn, ẹ má ṣe ní alábùlà, kò dára rárá àti rárá. Torí ìdí eléyìí, káwọn onílẹ̀ kí wọ́n má bínú sí yín. Gbó ẹ, ìwọ tó ń ṣe ìṣẹ̀ṣe, ọ̀nà tó wù ọ́, ibi tó gbà, ibi tó wù ẹ́ òun ló rìn sí yẹn, kò sáburú ńbẹ̀. Gbá nǹkan tó ń ṣe mú, àmọ́ má tìtìkùtì bọ̀. N tá a fi ní kó wá kẹ́kọ̀ọ́ nìyẹn o. Wàá rí i pé Ruhul Akbar sọ, olúwa mi Abọ́ládé, wọ́n sọ. Ẹ̀yin tó ń ṣe yẹn, òun náà láfojúlówó rẹ̀ lé ọ lọ́wọ́. O ò fi ní parọ́ jẹun mọ́, o ò ní tan àwọn èèyàn mọ́. Bákan náà, irú àwa ní ta jẹ́ mùsùlùmí, mùsùlùmí lèmi, èmi è ṣe oníṣẹ̀ṣe, mi ò sì lè ṣe, mi ò sì lẹ́yìn tẹ́ ń ṣe, báwo lẹ ṣe ṣe, àbí mi ò lè bá yín ṣe, àjọ ń ṣe náà ni. Bẹ́ẹ̀ náà ni Christian, mi ò lè sọ pé ẹ̀yin tẹ́ ń ṣe, kí ló dé tẹ́ fi ń ṣe, àbí kinní, èmi ò lè bá yín ṣe, mùsùlùmí lèmi.
Àmọ́ kó o má parọ́, kó o dẹ̀ má fi ebi para rẹ, kó o má lọ gbààwẹ̀ gbààwẹ̀ kọ́sà o má mú ọ, kí wọ́n má jẹ gbogbo òfun ẹ, kó o má lọ́lọ́run ni, kó o má parọ́, kó o má ní Jésù ni láfi ní ọwọ́ akẹ́kọ̀ọ́. Kó o lè mọ̀ bí wàá ṣe ṣe nítorí onígbàgbọ́ nú ẹ̀yẹn náà láàfin lé ọ lọ́wọ́ pé ojúlówó rè, ọ̀nà rè, ọ̀nà rè àti gbogbo ìyẹn ní ìṣẹ̀ṣe. Gbogbo yín wá kórè net, ẹ wá ń ṣe yánmayànmọ́. Ìwọ tó mọ fá tí fágan tó gbé dání ò yí ọ, ìwọ tí wọ́n máa bí ọ léèrè pé níbo nìkọ́lé ọ̀run, o ò lè dáhùn ánsà yẹn. Yá ìwọ gan mọ̀, o ò lè dáhùn rẹ̀. Tó o bá sì mọ̀, á jẹ́ pé láti ọ̀dọ̀ wa òun ló ti mọ tá à ń pè ní ìkọ́lé ọ̀run. O ò mọ̀ adé àfọ̀ Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń bọ̀ láti ìkọ́lé ọ̀run, níbo nìkọ́lé ọ̀run bo ló ti ń bọ̀ wá? O ò mọ̀, àfi tó bá ṣẹ̀ṣẹ̀ gbọ́ lẹ́nu wa ló kù. So torí ìdí eléyìí, ẹ farabalẹ̀, ẹ yé sọ pé ẹ ń jà fún ẹ̀sìn kan, ẹ ń ṣe kinní kan, ẹ kàn ń yẹ̀yẹ́ ara yín, àwọn èèyàn kàn fi ń ṣe yẹ̀yẹ́ ni. Nítorí wípé Ọlọ́run ọ̀ràn yín gbogbo ń tẹ̀sán. Tọ́lọ́run bá fẹ́ kí gbogbo wa ká lọ lójú ọ̀nà kan, ó lè yé. Àpèjúwe tí màá ṣe fún ọ ni wípé wóró aṣọ tí mo wọ̀ yìí, ó rí pé funfun ni, funfun lẹ́yìn sùn. Wàá rí wípé tí èèyàn bá lọ sílé ìwé tó bá fẹ́ ṣe graduation tí ó ti parí, aṣọ funfun ni wọ́n máa ń wọ̀ lọ sílé ìwé. Aṣọ funfun yẹn, gbogbo èèyàn, àwọn tí wọ́n jọ́rẹ́ rẹ, gbogbo wọn, wọ́n á máa sign out sí lára. Tó ti yé ẹ báyẹn, tí ó bá yé ẹ, lọ béèrè lọ́wọ́ àwọn tó ń yé o. Wọ́n máa ń sign out sí lára wípé a ti parí ilé ìwé, oníkálukú wa ó tún dùn ìgbà míì báyìí, àtúngbà tó ń lọ ríra mọ́, oníkálukú á máa sign, wọ́n á máa sign sí ara aṣọ yẹn. Gbogbo ara aṣọ yẹn á wá rí bálabàlabàlà. Bẹ́ẹ̀ ni báyé ṣe rí nìyẹn. Sórí sign, signature ni wọ́n ń pè ní èdè fàlákùrà eré òyìnbó. Sórí signatory tí wọ́n sign sára aṣọ tó wọ̀ yẹn, ó nítumọ̀ lọ́dọ̀ àwa ẹlẹ́kọ̀ọ́. Signature yẹn nítumọ̀. Látara signature tá a rí yẹn, á tú gbèsè ayé ẹni tó kọ signatory yẹn, ìgbésí ayé rẹ̀ tó ń ṣẹlẹ̀ sí á tú. Tó o bá ní kò rí bẹ́ẹ̀, o ò tí ì pàdé ẹni tó ní ìmọ̀ dáadáa tó yé ni o. Ó rí bẹ́ẹ̀ dáadáa. Kó o mú ife, kí là ń pè ní ife? Òun náà ní cup. Kó o fi mu omi tàbí kó o fi mu tíì. Tó o bá mú tán, kọ́ọ̀pù yẹn lásán, èyí tó ṣẹ́kù nu kọ́ọ̀pù yẹn, á fi tú ìgbésí ayé ẹ̀ fún ẹ. Tí wọn náà ó sì wò pé ah, ṣé ń bá mi gbélé ni, bó lẹ ṣe mọ̀ tó báyìí? Ìmọ̀ ni, kì í ṣe pé a wọnú ẹgbẹ́ kankan, àṣẹgbẹ́ kankan ó la fi ń sọ. O ò ní ìdí láti ṣẹgbẹ́ kankan kó o tó di nǹkan kan. O ò tí ì pàdé olóòótọ́ ni o. Gbogbo àwọn tó ń pàdé yẹn, àwọn tí ká máa jọ pa yín pọ̀ náà ni. Nígbà tó bá san kámà yẹn tán, òun padà bọ̀ wá pàdé irú wa. Nítorí pàwa ò ní dé ọmọlẹ̀ pẹ̀lú ìmọ̀ kankan. Torí Olúwa mi pẹ̀lú kí ńlá wọn ò dè wá mọ́lẹ̀ pẹ̀lú ìmọ̀ kankan. Torí ìdí eléyìí, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bákan náà, àwọn oníṣẹ̀ṣe wọ́n ní kò sí tó ń jẹ́ ìṣẹ̀ṣe, pé ìṣẹ̀ṣe kinní kan, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Yorùbá ò lẹ́sìn, Yorùbá ìsìn kankan. Tẹ́ bá fẹ́ gbòòtọ̀rọ̀, òun la fi ní wá kẹ́kọ̀ọ́ kó lè mọ̀ bó ṣe máa sọ̀rọ̀ àti tó máa ṣe. Kò sábúrú nínú tó ń ṣe, wàá kàn yọ àwọn àdọ̀tí ibẹ̀ kúrò ní ló bá tán. Wọ́n ní aláǹtakùn tó bá ti ta kò yàn lójú àbó ṣe kinní, wàá ti sáré máa pe àfáà rẹ, wàá ti sáré máa pe babaláwo rẹ, wàá ti máa pe pásítọ̀, wòlíì rẹ, prophetess rẹ, wàá ti sáré máa káyà sókè pé ah, wàhálà ti dé fún ọ o, aláǹtakùn ni o, o ti fojú kó o. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o, bẹ́ẹ̀ kọ́. Mú fóònù ẹ lọ sórí fóònù ẹ, kó o kọ web, kó o kọ WEB, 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 kọ sórí wẹ́bsáìtì ẹ, wàá rí n tó gbé wá. Aláǹtakùn ló máa gbé wá fún ọ. Òwú aláǹtakùn ló máa gbé wá fún ọ. Kọ sórí nẹ́ẹ̀tì ẹ, ní tí wàá rí nìyẹn. WEB, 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 n tó máa rí nìyẹn. Web tó wá rí yẹn ń sìn tó wá já láǹtakùn, wọ́n dẹ̀ láláǹtakùn, wọ́n ní kò dáa, wọ́n ní kinní kan kinní kan. Ok, á jẹ́ pé gbogbo èèyàn tó ń lo fóònù pátápátá ó ní nǹkan burúkú tí ń ṣẹlẹ̀ sí nìyẹn náà tó bá fi rí bẹ́ẹ̀, torí gbogbo wa là ń lo website, torí web yẹn ni wọ́n fi design website. Ta ni ò ní website? Sáàfà ò ní website? Tí babaláwo ò ní?
Ṣé wòlíì òní? Ṣé prophetess òní? Ṣé oníṣègùn òní? Sádàhùn sí òní? Ṣé pásítọ̀ òní? Sọ fún mi. Wọ́n ní ṣé bí wọ́n ń lo fóònù? Fóònù tí wọ́n ń lò, ṣé bí wọ́n máa fi mi wọn sí kí fóònù yẹn tó activate? Má jẹ́ kẹ́nìkan kan tàn ẹ́ bẹ́ẹ̀ kọ́. Sórí aláǹtakùn, onímọ̀ ìjìnlẹ̀ ló mọ̀ túmọ̀ tó jẹ́ o. Tó o bá fi ojú báyìí tó ń lọ, tó wá fojú gbé aláǹtakùn báyìí, ó ní ìtumọ̀, ó ní tó túmọ̀ sí. Tó bá yẹ pé wájú orí báyìí òun ló fi kọ́ aláǹtakùn, ó ní tó túmọ̀ sínú ẹ̀kọ́. Bóyá dèdè ibi imú rẹ báyìí ló ṣe, ó ní tó túmọ̀ sí. Bóyá dèdè ẹnu rẹ ló kọ́, ó ní tó túmọ̀ sí. Bóyá ọwọ́ ló fi kó, ó ní tó túmọ̀ sí. Bóyá ikùn òun ló fi kó, ó ní nǹkan tó túmọ̀ sí o. Bóyá kínní òun ló ẹsẹ̀, bóyá ẹsẹ̀ òun ló fi kó, ó ní nǹkan tó ṣe kínní, ó ní nǹkan tó túmọ̀ sí nínú ẹ̀kọ́. Tó bá jẹ́sẹ̀ ló fi kó àwọ̀ aláǹtakùn, ó ní tó túmọ̀ sí nínú ẹ̀kọ́ o. Torí ìdí eléyìí, ẹ̀kọ́ pọ̀ gan-an. Ó ní mo fi kọrin yẹn lọ́dún náà lọ́hùn, ó ti pẹ́ gan-an. Ìmọ̀ ló láyé ta wà yìí. Ẹni tí ó nímọ̀ yóò ṣẹ̀rù ayé. Á ṣẹ̀rú oṣó pẹ̀lú àjẹ́, yóò ṣẹ̀rú ẹran pẹ̀lú àgùntàn, yóò ra bẹ́là fún wòlíì èké, màálù dúdú fàálùfà èké. Yá ṣéwù, yá ṣéwù, ó ní yóò máa bá ká tí ó fi kú. Yá ṣéwù, yá ṣéwù ni yóò máa bá ká. So ìmọ̀ ló láyé tá a wà yìí. Mo kí gbogbo pátápátá lórí mẹ́rin àgbáńlá ayé níbikíbi tí a wà. Èmi náà ni o, Greater King Havana, orílẹ̀-èdè tilẹ̀ Yorùbá land. Èmi náà ni. Mo kí gbogbo wa wípé a kú oṣù tuntun, a kú àkókò yìí. N tẹ́ fi lè reach mi náà nìyẹn, jirokotosotv.com. Ẹ lè reach mi ńbẹ̀, tàbí àwọn Gmail tàbí phone number tẹ́ ń wò yẹn àtàwọn Gmail tẹ́ ń wò yẹn, ẹ lè reach mi ńbẹ̀, ẹ lè write mi níbẹ̀ tí ẹ bá ní àwọn ìbéèrè kan tí ẹ bá fẹ́ béèrè. Mo kí gbogbo wa wípé a kú dédé àkókò yìí. Ire o, ire kàǹkà, ó dàbọ̀.